Kọ̀ǹfù délé nù. Kí ló ń gbénu ẹni?
Kọ̀ǹfù.
是非常高兴啊，找一尴尬死咗。
I am Lee from the Guiyang province of China.
Ṣíbò.
Tẹ́rí irú èrè yìí, ìgbà tí màá kọ́kọ́ gbẹ Delhi ni mo wà ní India. Kí lẹ fẹ́ fèrè?
Délé àtòsá rẹ̀ wọ́n mọ̀ ti sọra wọn di nǹkan míì. Ntí a bá mọ̀ ti wí fúlù ní ìlú mọ̀ ń gbọ́. Jẹ́ wo jà.
Calm down. Ah, gbàgbé o.
Wọ́n ti kó bá mi o, àwọn ará ibẹ̀ ti rúnrún mọ́ mi lára.
Àwọn lè bọ̀ náà o.
Tí bá gbé ti dà ó tiẹ̀.
I am willing to pay you 10 million naira for your assistance.
Master Chibo.
Tọ́yìnbá wínájà.
Tọ́yìnbá.